Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọ̀rọ̀ pàtàkì pàtàkì kan síta báyìí látàrí bí wọ́n ti ṣe yanṣẹ́lódì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ti àjọ ASUU ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ báyìí ní àwọn ilé ẹ̀kọ́ gíga ti gbogbonìṣe léyìí tí ó jẹ́ ti aládàáni nílẹ̀ wa láti máa rówó. Gíwá kan ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde ọjọ́ Ajé tí ń bọ̀ lọ́nà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ọmọ Nàìjíríà láti sàmì ayẹyẹ ọdún 62 lẹ́yìn tí orílẹ̀‐èdè Nàìjíríà tó gbòmìnira. Àwọn agbébọn mà tún ti pa àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà bíi márùn-ún ní apá gúúsù oòrùn nílẹ̀ wa. Àwọn mẹ́rin kan ni wọ́n mà ti padà rán lọ sí ẹ̀wọ̀n báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n jalè ní ilé-ẹjọ́ léyìí tó wà ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé nínú ìròyìn ààrẹ ìdárayá wípé ikọ̀ kan tí a mọ̀ sí ikọ̀ ti Japan ni ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn báyìí ló ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù bíi 25 léde tí wọn yóò máa wàákò pẹ̀lú ti Super Falcons. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Bákan náà sì túrẹ̀, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rí o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òkodo ọ̀rọ̀ kọ̀ọ̀kan báyìí lẹ́yìn tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ọ̀hún ti ṣe ń yanṣẹ́lódì lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ ASUU torílẹ̀-èdè wa Nàìjíríà látọwọ́ ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Osodeke, ló mà ti padà sọ̀rọ̀ báyìí wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni ò ṣetán báyìí láti rí pé wọ́n gbé ìyanṣẹ́lódì léyìí tí àjọ ASUU ọ̀hún ṣe tì sẹ́gbẹ̀ẹ́ kan látàrí wípé wọ́n dá àwọn lóhùn ohun tí àwọn ń béèrè fún. Ẹgbẹ́ ọ̀hún ló wá sọ̀rọ̀ báyìí wípé àwọn náà ò ṣetán láti rí pé àwọn padà sínú yàrá ìkàwé bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti rí pé wọ́n dá àwọn lóhùn o. Wọ́n pé bí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe gbé àjọ ọ̀hún lọ sílé ẹjọ́ tí a mọ̀ sí National Industrial Court, òun gan ló túmọ̀ sí wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ò tí ì ṣetán láti rí pé wọ́n gbé ìyanṣẹ́lódì ọ̀hún tì sí ẹ̀gbẹ́ kan. Àjọ ọ̀hún lè jẹ́ pé wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì náà láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 ló jẹ́ wípé wọ́n wá sọ̀rọ̀ báyìí láti ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Emmanuel Sodeke, lórí ẹ̀rọ iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní àná wípé ààrẹ Muhammadu Buhari ni ò nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bẹ́ńlé fún di bí oṣù 8 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ọ̀hún ní àjọ ọ̀hún lè gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ táwọn lè yanjú rẹ̀ láàrin ọjọ́ 2 o. Àmọ́ ìjọba àpapọ̀ kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n wá padà bẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí látọwọ́ ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé nílẹ̀ yìí, ìyẹn Chris Ngige, ti ṣe gbé ìgbésẹ̀ láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ náà relé ẹjọ́. Nínú ìròyìn míì, àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ fásitì nílẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ báyìí ní àwọn ilé ẹ̀kọ́ gbogbonìṣe léyìí tó jẹ́ ta aládàáni nílẹ̀ yìí Láti máa rówó gbà sápò. Gíwá ilé ẹ̀kọ́ gbogbonìṣe kan ló wí bẹ́ẹ̀ o. A gbọ́ wípé ẹnìkan tí a mọ̀ sí gíwá ilé ẹ̀kọ́ kan tó jẹ́ ti Alkima Polytechnic léyìí tó ń bẹ ní Kashi ní ìjọba ìbílẹ̀ Karu ní ìpínlẹ̀ Nasarawa ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó jẹ́ olùkọ́ náà ni wọ́n ti wá báyìí láti wá gba jíjẹ mímu lọ́dọ̀ àwọn, láti rí pé kí àwọn ṣe bẹ̀rẹ̀ sí ní pèsè iṣẹ́ fún wọn lọ́dọ̀ wọn. Ẹni tí a mọ̀ sí Dókítà Ahmed Abdulrasaq ọ̀hún ló fọ̀rọ̀ náà léde wípé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó jẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ ìfáfitì fáfitì léyìí tó jẹ́ pé wọ́n yanṣẹ́lódì báyìí lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn ilé ẹ̀kọ́ gbogboníṣe tí ó jẹ́ ti aládàáni láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ níbẹ̀ o. Ó tẹ̀wájú wípé lọ́wọ́ kan náà àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa wípé àwọn gbà wọ́n síṣẹ́, bẹ́ẹ̀ àwọn tún pèsè owó oṣù fún wọn láti wípé ó dípò owó oṣù 7 tí ìjọba àpapọ̀ ò kọ̀ láti san fún wọn. Ó pé àwọn nǹkan wọ̀nyí gan ló fa ìgbélárugẹ fún àwọn ilé ìwé tó jẹ́ ti aládàáni náà láti rí wípé àwọn gbé ìgbésẹ̀ èyí tó tọ́ àti èyí tó yẹ. Lọ́wọ́ kan náà, wọ́n padà rọ ìjọba àpapọ̀ láti ṣe ohun tó tọ́ fún àwọn olùkọ́ náà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde ọjọ́ Ajé Monday gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn èèyàn náà sì ṣe ìsinmi báyìí láti sàmì ayẹyẹ ọdún 62 léè tó yẹ pé orílẹ̀‐èdè wa Nàìjíríà ti gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. A gbọ́ wípé ìjọba ọ̀hún ni ó fọ̀rọ̀ náà léde látọwọ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé nílẹ̀ yìí, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àmì ayẹyẹ ọ̀hún láti ọjọ́ Ajé lọ. A gbọ́ wípé ọjọ́ kẹta, ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣàmì ayẹyẹ ọ̀hún, òun ni ọjọ́ Ajé náà, láti pé àwọn èèyàn wà nílé bẹ́ẹ̀ wọ́n jẹ̀ gbádùn o. A gbọ́ pé mínísítà ọ̀hún ló fọ̀rọ̀ náà léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé iléeṣẹ́ náà, ìyẹn Dókítà Shuaibu Bagor, wípé àwọn ọmọ Nàìjíríà kó lọ fọkàn balẹ̀ àti wípé ìjọba lẹ́yìn tó wà lóde yìí ń ṣetán láti wípé ó kojú ọ̀rọ̀ lẹ́yìn tí àwọn èèyàn kojú lọ́wọ́lọ́wọ́ báyìí, láti rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lẹ́yìn tó mẹ́ẹ̀ tó ń ta àwọn nǹkan míì lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé torílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá tẹ̀wájú nípa rírọ àwọn ọmọ Nàìjíríà náà láti rí pé wọ́n ṣe ọdún ọ̀hún lọ́nà tó tọ́ àti èyí tó yẹ. Àwọn agbébọn kan mà ti dédé ya wọ apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà níbi tí wọ́n ti pa àwọn ọmọ ológun bíi márùn-ún nílẹ̀ wa o. Àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé pa àwọn ọmọ ológun bíi márùn-ún ní agbègbè tí a mọ̀ sí Umueze ní ìjọba ìbílẹ̀ Orumba South ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn náà ṣàlàyé báyìí wípé ní déédéé ọwọ́ aago 12:30 ọ̀sán ní àná ni àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ àwọn ibì kan níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn nínú ọjà tá a mọ̀ sí Nkwo Umueze náà. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé dá ọkọ̀ àwọn tó jẹ́ ọmọ ológun ọ̀hún dúró léyìí tó jẹ́ pé ó jẹ́ Sienna kan tí wọ́n fi ń jáde rìn káàkiri ṣe ètò ààbò fún ìlú. A gbọ́ wípé àwọn ọmọ ológun márààrún ọ̀hún ni wọ́n yìnbọn fún tí wọ́n sì gbẹ́mìí mì ní agbègbè náà. Ẹnìkan léyìí tí ó kọ̀ láti forúkọ léde sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìbọn tòun tọ́ta ìbọn ló ń lọ sókè sódò ní dédé àkókò tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ya wọbẹ̀. Ẹlòmíì tó kọ̀ jẹ́ Comfort Mokawu náà jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kódà ìgbà tí wọ́n ya wọbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà ni wọ́n sá kúrò nínú ìsọ̀ wọn láti sá àsálà fún ẹ̀mí ara wọn. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun tòun tagbẹnusọ wọn, ìyẹn Onyema Nwachukwu, ti kọ̀ báyìí láti dá àwọn oníròyìn lóhùn lórí ìṣẹ̀lẹ̀ náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Ikenga, ti jẹ́ kó di mímọ̀ wípé kọmíṣánná ọlọ́pàá ti rán àwọn ọlọ́pàá báyìí láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè náà. Èèyàn mẹ́rin ni ó ti padà lọ sẹ́wọ̀n báyìí lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ ti padà rán wọn lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń jalè ní ìpínlẹ̀ Kánò. A gbọ́ wípé ilé-ẹjọ́ kan lè tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kánò ló jẹ́ pé wọ́n ti padà rán àwọn ọ̀daràn mẹ́rin kan báyìí lọ sí ẹ̀wọ̀n oṣù 9 ní ìgbà tí ọwọ́ padà bà wọ́n tí wọ́n sì jẹ́wọ́ pátápátá Wípé àwọn gan ni àwọn ń jalè, bẹ́ẹ̀ àwọn ń gbé ìbọn ṣe jàgùdà ní ìpínlẹ̀ náà ni o. Wọ́n pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún náà ni Joseph Haruna tí ò ju ọmọ 20 ọdún lọ, Adamu Safiyanu tí ò ju ọmọ ọdún 19 lọ, Abubakar Usman tí ò ju ọmọ 20 ọdún lọ, pẹ̀lú Shitu Mohammed tí ò ju ọmọ ọdún 28 lọ. A gbọ́ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n fi oríṣiríṣi ẹ̀sùn kàn wọ́n bíi olè tóun ti gbíkọjá àyè ẹni àti àwọn nǹkan míì bíi gbígba nǹkan tí ò ń ṣe tẹni mọ́ ọ̀dọ̀. Wọ́n pé ẹni tí ń ṣe Májísírèètì Farouk Ibrahim Umar náà ló padà rán àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún lọ sẹ́wọ̀n lẹ́yìn ìgbà tí wọ́n gbà wípé lóòótọ́ ni àwọn jẹ́ jàgùdà parawu nínú olè. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Japan ti jẹ́ kó di mímọ̀ báyìí iye àwọn agbábọ́ọ̀lù tí òun fẹ́ fi léde tí wọn yóò máa gbá bọ́ọ̀lù wákò pẹ̀lú ikọ̀ Super Falcons. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Japan, ìyẹn Futoshi Ikeda, ti fi orúkọ àwọn èèyàn tó tó bíi 25 síta báyìí tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Japan náà tí wọ́n yóò máa wákò pẹ̀lú ti ikọ̀ Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà o. Àárẹ̀ ọ̀hún ni yóò máa wáyé lórí pápá Novel ní Kobe ní ọjọ́ Thursday, ìyẹn ní ọjọ́ 6 oṣù kẹwàá. A gbọ́ wípé Ikeda ọ̀hún ní tí wọ́n forúkọ àwọn agbábọ́ọ̀lù ọ̀hún léde báyìí, tó jẹ́ wípé agbábọ́ọ̀lù kan tí a tún mọ̀ sí Risa Shimizu àti Honoka Hayashi náà ń bẹ̀ńbẹ̀ o. A gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbábọ́ọ̀lù míì bíi Moeka Nami àti àwọn míì náà tún wà níbẹ̀ tí wọ́n yóò máa wàákò pẹ̀lú ikọ̀ náà. Tí ẹ bá gbàgbé, ikọ̀ Super Falcons ló ti kọ́kọ́ na ti Japan lámì 1-0 lọ́dún 2004. A gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àárẹ̀ ọ̀hún ni ó ṣeé ṣe kó le kókókó bí ojú ẹja. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín sílẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rèé, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ míì báyìí látàrí bí wọ́n ti ń ṣe ìyanṣẹ́lódì nílẹ̀ wa Nàìjíríà. Àwọn tó jẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún jẹ́ àwọn ẹgbẹ́ àjọ ASUU ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti gbogbonìṣe báyìí láti rọ́wọ́ mú lọ sẹ́nu. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kéde ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi láti sàmì sí ayẹyẹ ti ọdún 62 lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà gbòmìnira lọ́wọ́ ìjọba amúnisìn. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ Japan ti forúkọ àwọn agbábọ́ọ̀lù tó tó 25 síta lẹ́yìn tí wọn yóò máa wàákò pẹ̀lú ti ikọ̀ Super Falcons. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí wọ́n wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Jẹ́ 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 o.